Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá nation fẹ́ o. A ò.
Orin orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá, orin òmìnira ìpínlẹ̀ Yorùbá, òun náà ni ẹ̀ ń wò yìí. Ṣẹ́rí kọ́ ọmọ Yorùbá dán mẹ́wàá wò, ọmọ Yorùbá ṣe gudugudu méje yàyà mẹ́fà, pàápàá jùlọ signature tá a retí nígbà tó ti pé pẹ̀lú àṣẹ Olódùmarè, ibi tá a fẹ́ kígi wó sí náà ni ó padà wó sí. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan ní o tó ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ẹ wá kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Aláwìyé Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Èmi náà ni mò ń dábí ẹdun tí mò ń rọ̀ bí òwe lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn, ìyẹn fẹ́yìn tẹ́ bá wò wá lórí YouTube. A wà ní ìkànnì Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Ẹ̀yin tẹ́ wò wá lórí Facebook, ẹ rí i pé kànnì tẹ́ ti ń wò wá kedere rèé. Ẹ ṣáà máa bá wa tẹ follow, bẹ́ẹ̀ tí ń rí follow, ẹ máa bá wa tẹ̀. Kò fi bẹ́ẹ̀ dáa tó kéèyàn 50,000, 100,000, 200,000 wo fídíò, kó wá jẹ́ pé a ní rí bí èèyàn 100,000 tí ó follow. Kò dáa tó. Ẹ gbìyànjú kẹ́yìn rí pé ẹ sapá àtiyín kẹ́yìn ò follow wa. Bákan náà ni pé ètò tẹ́ ń wò yìí, ẹ máa bá wa share ẹ̀, torí pé ọmọ Yorùbá ló ní ètò tó respect ọmọ Yorùbá, tó represent ọmọ Yorùbá, tó ń ṣàṣojú fọmọ Yorùbá ni. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ lọ máa bá wa lọ sórí Instagram wa, kẹ́ máa bá wa buwọ́lù bákan náà. A wà ní gbàgede mọ̀ _22, ibẹ̀ náà la wà o. Ojú tẹ fi wò mí ò ní fọ́ o, etí tẹ̀ sì fi gbọ́ mi ò ní di. Ẹ jẹ́ máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Ẹ rí bólódùmarè ti ṣe wá, ó fojú síbi tó yẹ kójú wà.
Etí wa ń bẹ níbi tó yẹ kétí wà, ìkan ò yàtọ̀ sí kan. Kedere báyìí òun la fi ń rí gbogbo ara wa. Àjẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àìmọye tó lajúlẹ̀ tó lọ yọ máa ríran kó ń bẹ́ẹ̀ tí ò ríran mọ́. Àìmọye tẹ́tí rẹ̀ tó ju ti ehoro lọ, tó ju ti erin lọ, àmọ́ kò fi gbọ́ kankan, torí pé máa gbọ́rọ̀ tó wà ńbẹ̀, Ọlọ́run ti yọ kó ń bẹ̀ fún. Ọlọ́run jẹ́ kémi àti yín ó máa gbọ́, ká sì tún máa rí tiwa tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àjọ gbàgbàdà tòní kaná, kájọ sí ọbẹ̀ ọ̀hún. Yóò sì dá mi lójú pé fún ẹni tára rẹ̀ ò kọ òótọ́ ọ̀rọ̀, tó fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀, ọbẹ̀ aládùn ni ó jẹ́. Ẹ wàá ráwọn tára wọn bá kò tọ́ ọ̀rọ̀ bíi ti bàbá wa òkè ọ̀hún, ó di dandan o kọ́rọ̀ tá a fẹ́ sọ yìí ó korò létí wọn. Tó ẹ jẹ́ á kọ́kọ́ kí bàbá wa lókè ọ̀hún pé wọ́n kú múra sílẹ̀ o. Ṣé bad news ní ká pè fún wọn àbí good news? Àwọn ọmọ Fúlàní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọ jókà fún wọn. Ṣe rí, Yorùbá ní tí ọmọdé bá gégi nígbó, wọ́n ní àwọn àgbààgbà tó wà ńbẹ̀ àmọ́ ti mọ ibi tí ó wò sí. Ṣé bí Yorùbá ń ké tọ́tán, à ń pariwo ńgbà náà, daddy wa kọ̀, wọn ò fẹ́ gbọ́. Landlord Èkó mò ń sọ o, ó yẹ ó ti máa yé wa. Wọ́n kọ̀, wọn ò fẹ́ gbọ́ ńgbà náà. Wọ́n ń kọrin máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀fà. Àwọn Haúsá kọ́ fún wọn, àwọn náà ru owó tàbùà tàbùà, òbí ti owó wọ́n rù lọ sílẹ̀ Haúsá. Wọ́n fi àwa Yorùbá sílẹ̀ bí ẹni pa jẹ́ nǹkan kan. Wọ́n sì ń fetí wọn gbọ́ pé lójoojúmọ́ lọmọ Yorùbá kígbe ni wọ́n ń kọrin wípé ànílé tó lọ iléyá ìní oṣó wọn ò kí ló dé? Bá ń gbé kó jàre, kí ló dé? Ẹ má dáhùn jàre, ẹ má bínú. Àmọ́ ẹ bá wí àkú bá wí ọ̀run là ń lọ. Bàbá ti ń rí olóyìnbó kan á ní, "You are seeing the handwriting on the wall." Bàbá ti ń rí wébé ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, bí bá tètè pa àwọn ará bíi nítàn tí wọn ò tètè sọ̀rọ̀ jáde, ó ṣeé ṣe kí wọ́n gbé nǹkan gbẹ̀yìn mi. A sọ fún wọn tẹ́lẹ̀, wọn ò gbọ́ ni. Kollington ó ní a sọ fún wọn tó, àwọn náà ò gbà o. Ọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. Ẹ bá wàá sọ ń gbà náà, kódà Sunday Igboho di ọ̀la, mi ò gbọ́rọ̀ Igboho lẹ́nu bàbá ìdọ̀là. Wọn tiẹ̀ ṣe bí ìpẹ́ tó jẹ́ Igboho exist, wọn ṣe bí ìpá àwọn tiẹ̀ mẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìgbòho ọmọlẹ́yìn wọn tẹ́lẹ̀ ni. Olóṣèlú bá gbèsè ayé wọn lọ́lẹ̀ Yorùbá níbi ẹni pé kò sí nǹkan kan. Ibi tí wọ́n ti lugi mọ́ Yorùbá lórí ni wọ́n ń bọ̀ yìí. Ẹni tí PDP ṣe, ṣé Yorùbá náà fàlẹ̀ àbí kò sí Yorùbá náà tó gbàpótí? Kò sí Yíbò ń bẹ̀. Ṣọwọ́ fa ìkàtì ẹ̀ náà fẹ́ fa Yorùbá lẹ̀ PDP. Yíbò ńkọ́? Kò sí mbẹ̀. Ṣọwọ́ àfàlẹ̀ Haúsá ẹgbẹ́ wọn náà fàlẹ̀. Bàbá nínú táwọn eléyìí náà ń bá bọ̀ yìí, kò sí bàbá ṣọ́ra kankan bẹ́ẹ̀, kò sí tó kè mí ń bẹ̀, torí èmi ò gbàpótí, kò sí tí tó pọ̀ mí pẹ̀lú olóṣèlú. Gbélé náà tún ṣe ń lọ yìí, nígbà tó bá máa fi dìwò yìí Monday, nǹkan á ti ẹgbọ́, àṣírí á ti tú, á ti mọ̀ bí tí Nàìjíríà lọ pátápátá. Ìgbà yẹn lẹ́ẹ̀tọ́ wá mọ̀ pé atátó iyọ̀dùn. Àmọ́ tó dá èmi lójú ni pé mo jẹ́rìí ẹni tí mo ní landlord Èkó ìsìn ló máa ṣẹ̀ṣẹ̀ wá ṣe U-turn wọn kú lójútì. Wọ́n á sọ pé ní òṣèlú bá rẹ̀ síbí ló wà, kò sí bá rẹ̀ dà sọ̀hún. Ìgbọ̀n báyá ni wọ́n máa wò pé ó dá o, àwọn ti tẹ́lẹ̀, àwọn ti tẹ́ lóko, níbo ló kù sí? Ẹ jẹ́ lọ bá wọn mọ́ tí wọ́n pariwo Yorùbá Nation yìí, bóyá wọn ajẹ́ gbà mí, bóyá bèbí náà bá jọyìn wọn, a lè tibẹ̀ wọlé. Nígbà tí gbogbo ayé ń pariwo látijọ́ yìí, àti Yorùbá tó wà lókè òkun àtàwátàwà Nàìjíríà, oníkálukú ní ó ní ó láriwo tá à ń pa wípé àníṣe bónílé bó bá ti ń fà parí iṣu ẹni, àwọn ilé tó lọ ní ilé yá. Bàbá ní rárá o, àfi káwọn fàgbára jẹ president. Kódà wọn a máa fún táìmù ọrùn pàápàá ní lásìkò wo gbogbo ara ló ti ń di kinní lọ yìí. Wọ́n sá ní dandan àfi káwọn jẹ president. Yes, wọ́n ti ṣe lóòótọ́ lóòótọ́ lóòótọ́, wọ́n sin àwọn èèyàn lóòótọ́ lóòótọ́, wọ́n build àwọn tó jó lórí. Àmọ́ kí ló wá fi dà? Kí ló lórí ọ̀hún fi dà? Gbogbo àwọn tó ń build, kí la rí mú bọ̀ ọbẹ̀? Ṣe bí ẹkún lọmọ Yorùbá tún fi ń sùn?
Ṣé bí ìyà ni wọ́n tún fi ń jẹ Yorùbá pẹ̀lú ẹ̀? Ṣé báwọn tó ń jẹ́ olórí ni wọ́n ń jẹ́ olórí lọ? Àwọn tí wọ́n ń fìyà jẹni ni wọ́n ń fìyà jẹni. Àwọn tí wọ́n mú Yorùbá tí wọ́n kó wa sí pápá, tí wọ́n ní ti padlock mọ́ ẹ rí wọ́n bẹ̀ ni. Àwọn yẹn làwọn là mígùn mọ́ nínú wa dùn, lájọ́ ń jó, lájọ́ ń yọ̀. At the end of the day, joker ni wọ́n yọ fún bàbá yìí. Akáláṣe tó bá rí pé Yorùbá fẹ́ sọ̀rọ̀ jù, wọ́n á mú brọ́dà wa tòkè ọ̀hún, wọ́n á fi àwọn ṣọ́ọ̀kì ẹ̀, àwọn máa wá pàṣẹ lókè. Àwa náà máa rí ká Yorùbá ló wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà rí fúnra yín pé Yorùbá tó wà bẹ́ẹ̀ ò lẹ́nu. Ìyẹn wọ́n bá gbé fún Yorùbá rárá, wọ́n bá fún àwọn ẹgbẹ́ nígbà PDP fáwọn ẹgbẹ́ ara wọn. Ẹjọ́ ayé wo ló parẹ́ o? Kí ni tó ṣẹlẹ̀? Ẹ wàá mọ iye owó tí wọ́n ná, ẹ mọ iye òjò owó tó rọ̀, billions of naira, owó tó yẹ kí wọ́n kọ́ tiẹ̀ bá wa fáwọn lecturers àwọn ọmọ wa, kán bá wa fún wọn láwọn owó yìí. Owó tẹ̀ ń wá kódà owó tẹ̀ ní kásán rè káwọn ọmọ padà síléèwé. This is the only country tí mo rí rí láyé mi tí ò kí ẹ̀ lórí future ọmọ. Òbí tó bá bímọ tó jẹ́ pé bọ́mọ ti ń rìn kiri, bọ́mọ ṣe ń ṣe kiri, kò tẹ kò mí lọ́wọ́ wò, kò yá lẹ́nu, kò di lọ́wọ́, kò tiẹ̀ ríro, irú àwọn òbí bẹ́ẹ̀ máa ń kábàámọ̀ gbẹ̀yìn ni. Ẹ̀bẹ́ ní tó ṣẹlẹ̀ sílùú tàwa yìí, àwọn ọmọ tán tí wọ́n jẹ́ graduate, half baked ni wọ́n ṣe ń nawọ́ sí pé graduate lélẹ́yìí, nígbà tó jẹ́ pé course tó yẹ kán ṣe lọ́dún 4, ọdún 8 ni wọ́n fi ń ṣe. Ẹlòmíì àti darúgbó síléèwé. Àwọn ọmọ yìí ń sìn tí wọn ò lọ léèwé, kí làwọn tí wọ́n ń ṣe lọ́wọ́? Ẹ bá wa ronú irú yẹn. Ìtókàn yìí ò ní pé bó lẹ ti ná owó tàbùà tàbùà láti fi prosecute election 2023, torí pé ẹ fẹ́ máa jẹ olórí lé wa lórí lọ. Ní tí mò ń sọ, ìwọ̀n sọ fún mi o, àrídájú wà fún ni o. Millions of dollars ni wọ́n ná níbi tí wọ́n ti ṣe primary election. Ìtòbọ̀ Monday tí àwọn tìbí náà máa ṣe, ẹ̀gbúrò gbọ́ o, toró dá mi lójú pé dollars tó fi àwọn náà jẹ́ kí ní dọ́là ṣe wọ́n sí, gbogbo nǹkan wá dì nira Nàìjíríà. Mò ń bọ̀, àrídájú rè bá gbèsè.
Hello guys, I am back again, still updating you with the breaking trending news, what is going on in Nigeria. So good morning, good afternoon, and good evening, depending on your of their presidential candidate come 2023. And then it is no longer news that Atiku Abubakar emerges as the flag bearer of PDP. And then the APC is yet to conduct their own primaries. But that is by the way. So news broke out that the likes of Rivers State Governor Nyesom Wike bribed delegate with about $15,000. Okay, the news said Atiku bribed with $10,000, and then Wike bribed with $15,000, and then Atiku, out of hunger, because he wants to do everything humanly possible to make sure that he won the PDP primaries, he had to double it up to 35,000 US dollars. So they had about 700 and something, 700 plus, close to 800 delegates. So if you want to do the mathematics, I'm not talking about other candidates who bribed with about $7,000 and so. So literally speaking, it therefore means that some delegate left with about nothing less than $50,000 or $40,000. That's notwithstanding. Now, after then, this is the headline on the social media as I'm talking to you, that delegates are crying out after being bribed with fake US dollars. Now, I don't know what is going on, but believe me, something is wrong somewhere. Remember, there was a EFCC around that venue, that PDP primary convention. Remember, EFCC was around that venue, checking some bags, if they will see some money, okay, for delegate, money that will be used in bribing delegate. That is by the way. Now, delegate, I haven't seen any delegate coming out to tell Nigerians that he was bribed with a fake US dollars. Now, this is it. These people knows that they are fucked up. Like, seriously, what do I mean? Where do you have such amount of money to bribe a particular delegate?
For $15,000. All right. Now calculate $15,000 times 779 delegates or thereabout. Can you imagine how much? Now calculate $35,000 out of 700 and okay, multiply $35,000 to 700 plus delegate. Can you imagine how much that could be? And ASUU is on strike. A lot of public sector is on strike. Nigeria claiming there is no money. But these are all Nigerians. They have millions of naira, not millions, billion. They spend nothing less than billions of naira to bribe delegate. Where did they have such amount of money from? Like, seriously, let us ask ourselves this question. Now, these guys, let me tell you the gimmick. Let me tell you the gimmick, what is involved now. This guy know that something ahead is coming from maybe the anti-graft agency for you to explain as a public servant, public officer, where did you have such amount of money from in bribing delegate? Now, the game plan is for the delegate to have such headline on the media that delegate are crying out over being bribed with fake dollars. Whereas it is another crime for you to bribe somebody or for you to move around with a fake currency. I mean, these people are confused. If you ask me, I will tell you there is nothing like fake dollars here. These people really know that something is about to come. Worst come to worst, the game plan, don't be surprised if APC now realize that they don't have any other means. If they realize that they don't have any other means in
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹni tí ó parọ́ yóò sọ pé ọlẹ́rú òun ó wà ní alákejì. Gbogbo àfi tí wa gbọ́. Owó èmi àti yín nìyẹn o tí wọ́n kó pamọ́ síbì kan. Dollars, kìíní kan million dollars, kìíní kan thousand dollars, níbo ni wọ́n ti rí lẹ́yìn 100 million tó kọ́kọ́ fi ra fọ́ọ̀mù? Ó ṣe àwọn ọmọ iléèwé dẹ̀ wà ńbẹ̀ tí wọ́n sunkún tí wọ́n ò rí iléèwé lọ. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ nílùú yẹn jẹ́lu? Ṣé lóòótọ́ ló jẹ́ pé lóòótọ́ la jẹ́ one nation? Ṣé bí ìdí rèé tán fi sọ pé tọ́lọ́mú bá dọ́mú yẹ gbé tá a pín tó yẹ kán tó ní kálukú pín asset tí wọ́n dẹ̀ gbà sọ́wọ́, ẹni wá fẹ́ jí gbójú bá ká wa á máa wò ó. Àmọ́ pẹ̀lúpẹ̀lú ẹ̀ náà, torí pé wọ́n ní free asset, wọ́n ní ọ̀nà tó tòòrò fún wọn láti jí gbé, wọ́n wá ń kó gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation bí ìpẹ́ ń kéwì létí wọn ni. Fúlàní fìyà jẹ Yorùbá, kò sí tó kà wọ́n pẹ̀lú ẹ̀, káwọn sá ti máa rówó yẹn jí kó. Ṣùgbọ́n o, inú mi dùn tó ń ṣẹlẹ̀ yìí pé ojú ti ń já báyìí, àwọn náà ti ń rí wọ́n ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní. Mi ìmọ̀ bẹ́ẹ̀ nìkan tàbí àwọn èèyàn kékeré tí ó pọ̀ bí wọ́n ṣe fẹ́ gbọ́n ju àwọn èrò rẹpẹtẹ lọ. Ọmọ Yorùbá gbàgbà gbèje ní ìlú òyìnbó, ọmọ Yorùbá gbàgbèje nílẹ̀ Yorùbá ni wọ́n wà ńbẹ̀ tó jẹ́ pé orin kan náà ni wọ́n kọ. Orin wo ni? Ìta ṣètò iléyá.
Àwa kan wá kóra ọjọ́ tá a rò pa gbọ́n jù wọ́n lọ. Ọgbọ́n àgbọ́njù wa ibi ń bá wa dé rèé. Báà náà rí nígbò ká baba lára títí, bàbá bẹ̀rẹ̀ sí ní lahùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sìrègùn. Lóòótọ́ wọ́n ti kọ́rọ̀ wọn jẹ lénìí o. Wọ́n ní gbogbo táwọn sọ yẹn, wọ́n lérè fè ní pé àwọn kan sọ ni. Ṣùgbọ́n tó jẹ́ kán sọ̀rọ̀ yẹn jáde ojú pé wọ́n ti rí sàkún yẹn pé ibi táwùsá ń bọ̀rọ̀ yìí bọ̀, gbogbo 50 50 million tí mo lọ gbé fún wọn kò fẹ́ wúlò. Ó dìgbọ̀n bá gbá penalty wọn tróyìn fún wọn. Ẹ o, ìgbà ẹni ehoro wọn padà bọ̀ wá yá iná lé. Ó dè mí lójú débẹ̀ pé wọ́n sì ń padà bọ̀ wá yá náà lé. Fáfàní ẹ̀yin tí ẹ ò rí wò lánàá, ó dà ẹjá tiẹ̀ lọ bí tí bàbá kan ti sọ. Bàbá kan ní ṣẹ́rẹ́ ogun tó lóṣèlú ń há tẹ̀yìn rí yẹn, wọ́n há ráìtì, wọ́n há kinní kan yẹn, ó náà ti ṣiṣẹ́ sínú ẹ̀. Àṣekìtì ẹ̀ṣẹ̀ bí àwọn tí wọ́n ń tẹ̀lé wọn náà. Yìí tó yà mí lẹ́nu ni pé youth tí wọ́n ń ba future yín jẹ́, youth tún sì ń tẹ̀lé wọn. Wọn náà ṣàfẹ́ kú sẹ́yìn wọn ṣá. Ìgbọ́n bá ṣe tán á gbé, wọ́n ti gba future yín lọ́wọ́ yín, wọ́n á wá gbé tí ò lè tó yín, tí ò lè sustain yín títí doṣù tó ń bọ̀, wọ́n á gbé lé yín lọ́wọ́. Inú tí náà máa dùn. Ṣùgbọ́n bàbá yẹn sọ àṣírí tó wà ńbẹ̀. Bàbá yẹn níṣẹ́ rí ogun tó ń fún wọn yẹn, wọ́n ní wọ́n ti ṣe nǹkan sí i. Ẹ jókòó mọ́lẹ̀ àbí bí tẹ̀dí mọ́lẹ̀ àbí kí ni bàbá yẹn pè é. Ó ní tó bá ti ṣe àfi kó má kàn yín lọ́wọ́. Ó láwọn, ó ní kódà kan máa pààyàn báyìí, ó ní wọ́n máa sọ pé àwọn náà dáa jù, àwọn náà ṣe dáadáa jù ni. Àṣẹ ogun tó lóṣèlú há àṣọ nídìí, àṣọ ní nǹkan ti fi síbẹ̀. Ẹ jẹ́ á gbọ́ bàbá yẹn, ẹ jẹ́ á gbọ́ tí bàbá yẹn wí.
Bí láàárọ̀ ẹ mẹ́nuba ọ̀rọ̀ kan nípa àwọn olóṣèlú wa pẹ̀lú ìrẹsì, ẹ̀wà àti owó tí wọ́n máa ń pín lásìkò ìpolongo òbò. Ẹ ní ìdí tí ẹlòmíì fi máa ń fẹ́ kú sọ́dọ̀ wọn ni pé àṣírí kan wà lára àwọn nǹkan tó ń pín yẹn. Mo fẹ́ kẹ́ bá mi tọ̀rọ̀ yẹn sọ.
Ẹ ọ wà tẹ́ mọ́ àwọn ẹlẹ́sìn gan. Tẹ́ bá ń gbọ́, mo fẹ́ fún yín lómi lọ́fẹ̀ẹ́, mo fẹ́ fún yín lóògùn kan lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ lè yí nǹkan kan ní bẹ́ẹ̀ díẹ̀. Wọ́n ń pe nǹkan tẹ̀dí mọ́lẹ̀, èyí tí wọ́n fi tẹ̀dí àlejò mọ́lẹ̀ kò ní lè fi bẹ́ẹ̀lẹ̀ mọ́. Gbogbo àwọn olóṣèlú wọ́n ń ṣe lọ́dọ̀ tí a rí nígbà ojú gbọ́n táwọn èèyàn gbọ́n táwọn kọ̀ọ̀kan tá a fi mọ̀ mọ́ àwọn kan lójú wọn là níjọ́ iyọ̀ ni wọ́n pín. Àwọn rò pé wọ́n ń pa wọ́n lé ní iyọ̀ sì níyì. Iyọ̀ tí wọ́n ti tẹ́ bẹ́ sí rà báwọn sáfà ní wọ́n ṣe sí ni bí wọ́n sì lè pa àwọn babaláwo wa náà tí wọ́n ti bá wọn gbáyẹ̀ sí, tí wọ́n ti ṣe gbogbo ẹ̀, tí wọ́n bá ti pín lọ ẹ kò sí ọ̀rọ̀ tẹ́ lé sọ. Bí wọ́n fọnkún lé mú báyìí, góòlù ni wọ́n pè, wọn ò sì ní fi bẹ́ẹ̀ lẹ̀. Àwọn míì ń lo èèyàn ṣùgbọ́n babaláwo kan bá wọn ṣe, àmọ́ àwọn tí wọ́n bá wọn ṣe yun tó rárá. Àwọn olóṣèlú tó pé ẹ̀mí èèyàn ní wọ́n pa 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 bí wọ́n pa boyún bí wọ́n sì ń ṣe dìsìn èyí ni wọ́n fi ń ṣètùtù tẹ̀dímọ́lẹ̀ fáwọn èèyàn tí wọ́n fi wọ́n rí pé wàkà ní wọ́n wù, wọn ò sì ní fi wọ́n lẹ̀. Wọ́n ò tún máa lọ ọ̀dọ̀ wọn pé àwọn ní wọ́n ṣe dáadáa. Ọ̀tọ̀ ni tí wọ́n ṣe nu omi pé ẹ lọ mú agbàdúrà sí ni, a ṣètò àdúrà sí ni. Ọ̀tọ̀ lè tí wọ́n ṣe sínú oúnjẹ, tí wọ́n ṣe sínú ìrẹsì. Ọ̀tọ̀ lè tí wọ́n pa màálù tí wọ́n pẹ́ hàn tú sí ẹsẹ̀ àyìn pé babaláwo ní èyí ṣe o. Gbogbo ẹ̀sìn ló ní agbára tí wọ́n sì ń lò, tí wọ́n sì ń ṣe fún àwọn olóṣèlú. Àwọn lọ́balọ́ba míì náà máa ń ṣe, wọ́n fi darí ìlú ni, tí pé tí wọ́n bá ń wí náà ni wọ́n sì máa ṣe. Bó ṣe kàjú bẹ́ẹ̀ lọ, tó bá ti wí náà wọ́n mọ̀ pé wọ́n máa yìn ni. Ṣùgbọ́n ẹ̀san rẹ̀ ń bẹ, wọ́n kẹsàn. Ṣùgbọ́n o, àwọn bàbá wa sọ wọ́n lọ́lọ́run ó mú ká èkó ti ba ń tọ́ da jẹ́. Bàbá lẹ́yìn Ọlọ́run mọ̀ ebi jọ ń tá a sọ nípa ti ẹ̀sìn àlẹ́ mọ̀mọ́ sọ̀ sí ìbílẹ̀ àlẹ́. Bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀ àmọ́ padà bẹ̀ ni. Ìdí tá a fi mọ́ padà bẹ̀ níjọ́ àná, ojú ayé ni èèyàn ó ti gbèrè ẹ̀. Ní ìsìn Ọlọ́run fẹ́ kú ẹlẹ́sẹ̀ ni. Ńgbà bá dọ́run, ńgbò lẹ mọ̀ tẹ́ dọ́run tí wọ́n ti ba gbogbo nǹkan jẹ́ ní ayé, tí wọ́n ti ẹni tí ó yẹ kí wọ́n pa wọ́n ti pa, ẹni tí ó yẹ wọ́n fẹ̀mí ẹ̀ṣòfò wọ́n ti fẹ̀mí ẹ̀ṣòfò, ẹni tí ó yẹ wọ́n kí wọ́n ba gbogbo dúkìá rẹ̀ jẹ́ wọ́n bàjẹ́. Àwa ń pé ọ̀run wọ́n wá tún sọ wọ́n ní tó bá tiẹ̀ ronúpìwàdà yọ wọn á gbà, ṣùgbọ́n alẹ́ ó lè jẹ́ bí ìgbà ọ̀la náà kọjá, ṣùgbọ́n àṣà gbà. Ẹni tó ti pààyàn pààyàn tó wá ní olè apọ̀ ọ̀tún ó kú régbété lọ́gbà Ọlọ́run gbọ́. Gbogbo ètò ti bàjẹ́ láti ìgbà àtìlẹ́ ńkọ́, àwọn eléyìí ti tánu fa níbi tó yẹ ká ti fura síra wa, tó yẹ ká ti mọ̀nú. Bí wọ́n bá tiẹ̀ kẹsàn, wọ́n ti ba ń tọ́ da jẹ́ ná. Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ mi ti ń sùn, ẹ wo bá wọn ṣe ń pààyàn, ebi tí ń pààyàn, wọ́n ń lò wá ń lòkulò, á sì tún máa yìn wọ́n. Bí wọ́n bá tún dé ní wọ́n tún bú wọn ní bàbí. Tí wọ́n bá ní wọ́n wá pínwó, ẹ gbọ́ pé ìgànná ya. Nígbà táwọn èèyàn bá pọ̀, àwọn náà tún sóògùn débẹ̀, bí èèyàn méjì lọ bá tún kó owó wọn tó ń rúnu. Gbogbo èyí kó ń kálukú ọjáwọ́ o, torí ẹ̀san ń bọ̀. Ṣùgbọ́n tó bá pẹ́ táwọn bàbá wa là ń lò láwọn òòṣà Ojú ẹsẹ̀ ni wọ́n ti jèrè ẹ̀, torí pé àwọn òòṣà wọn ò fẹ́ràn èké, wọn ò fẹ́ràn rọ́, wọn ò fẹ́ràn dàlẹ̀. Ẹni ó bá ṣèké lójú ẹsẹ̀ ni ó rí sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣépè pé báyìí ni ó rí ní ìsìn náà ni ó rí bẹ́ẹ̀ fún un. Ṣùgbọ́n ìta ní ìdájọ́ ni ọ̀run ni ìdájọ́ ọdún wo.
Bàbá ní kí wọ́n gbé Ṣàngó lẹ̀, kọ́ kókùn lẹ̀, kí wọ́n fi búra fún wọn. Ẹnikẹ́ni nínú wọn tó bá ti tó ti jàǹbá àdéhùn báyìí, kó lásídẹ̀ǹtì gbà wò, kóògùn pàdánù, ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀. Yes, ó là ń rí yìí. Wọ́n ti tún bẹ̀rẹ̀ sí ní pín káàkiri báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín, ẹni pín ráìsì, ẹni pẹ́ wà, ẹni pín gbogbo ẹ̀. Àní búrẹ́dì tẹ ₦100, 200, wọ́n tún fún wọn fáwọn èèyàn tí wọ́n rò pé àwọn ṣe. Kí ló dé tá a nífẹ̀ẹ́ sí ká máa tàn àwọn èèyàn jẹ nílùú yìí? Ẹ̀yin tẹ́ ń wò mí láti ìlú òyìnbó, ṣé wọ́n ṣe ń ṣe òṣèlú lọ́dọ̀ yín rèé? Ọwọ́ àwọn arábí lásà ti bóṣèlú. Ṣé wọ́n yé ṣòṣèlú rèé? Gbà tó nígbà tó bá ti tásìkò òṣèlú, wọ́n máa káàkiri. Owó tí wọ́n ń pín yẹn máa ṣe. Òdodo ti fojú wọn báyìí. Nígbà ọmọ Yorùbá bá fìdí kàtà, wọ́n á ṣàpadà sílé. Ìyẹn dá mi lójú. Ìgbà yẹn lọ́sẹ̀ máa wá ronú àwa tá à ń sọ̀rọ̀, lọ́sẹ̀ máa rò pé wọ́n á ṣe à ń gbọ́ kílẹ̀ ń sọ náà. Ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Àwọn àgbààgbà tí wọ́n tún dàgbà, tí wọ́n ń rí ní tó ń ṣẹlẹ̀ lọ́ọ̀kan, wọ́n ń pariwo nísìnyí. Oníkálukú ṣe bíi pé kò kàn wọn, àwọn ò tiẹ̀ gbọ́. 2023 wọn tí wọ́n lé ńgbọ̀n bá wá tẹ́bọ̀, wọ́n á ṣẹ̀ wá padà sílé. Àwa ò ní hesitate láti entertain wọn náà anyway. Á welcome wọn torí para wa ni wọ́n. Ṣùgbọ́n o, á rán wọn létí pé ń bá a wí fún yín, ẹ bá a sọ fún yín, a sọ fún yín pé it's no more working. Ẹ rò pé bóyá wọ́n ń dìtẹ̀ gbàjọba, wọ́n ń dà lúrú ni. Olóyè Ìgbòho bó ṣe wà yìí, ó ti di táwa ni wọ́n lè pè ní Nàìjíríà, nílùú tó kọ́lé sí. A mà dájú o. Nílùú tó kọ́lé sí, tó ra mọ́tò sí, tí ìyá ẹ̀ wà bẹ̀, ìyá tó bí èèyàn, téèyàn máa mọ̀ pé ìyá mi dẹ̀ ṣì wà láyé o, tí ò wà ní freedom láti lọ wò ìyá yẹn. Kí ló yára pààyàn bí ìyẹn náà? Ìyá náà dẹ̀ máa fetí gbọ́ pé ọmọ mi ṣá wà bí kan, ọmọ téèyàn bí nínú ara ẹ̀ ní ipò àgbàlagbà tí ìyá yẹn wà. Ìyá yẹn náà máa rò lọ́pàá rẹ̀ pé ọmọ mi ṣá wà níbì kan, mo ṣáà lọ́mọ tó wà níbì kan. Ó dẹ̀ fetí ara ẹ̀ gbọ́ bí Nàìjíríà ṣe ń ṣe. Àwọn kan wá jókòó síbì kan, àníṣe kò kàn wá o, ìlú kò kàn wá náà ń lù. Ó làwa náà ti rí i díẹ̀ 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 nísìn. Máa jó lọ mò ń wé yẹn, ó ti di máa jó lọ kí n tiẹ̀ sí kòtò. Wọ́n ti ń bá wọn sòdodo ọ̀rọ̀ báyìí, wọ́n ti ń rí. He has been seeing the handwriting on the wall. Wọ́n ti ń rí o, wọ́n ti ń ródodo tó ti ń fi rẹ̀ hàn bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n wá dẹ Yorùbá sí Yorùbá, wá gbá ṣọ́ọ̀tì fún wa. Àṣà Ògúndé ó ní wọ́n wá sọ Yorùbá di bọ́ọ̀lù tàráyé ń gbá. Wọ́n bá gbá wọn sókè, wọ́n gbá wọn sísàlẹ̀ bí ẹni yan gàrí. Ẹ̀rẹ̀ níyan gàrí rí, á gbà báyìí, á gbà báyìí, á ṣe sáàrin, á tún jọ ọ́. Fúlàní wá sọ wá dà bẹ́ẹ̀. Ńgbọ́ ti rí wa bẹ́ẹ̀ ni. Nígbà tó ti rí wa bẹ́ẹ̀ ni, wọ́n ti rí pé àwọn wo wọ́n gbé wa wò, wọ́n nípa fúyẹ́. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ ọjọ́ kìíní? Ó dùn mí pé mi mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀. Ǹbá ní ká lọ wá fídíò yẹn padà. Mo tiẹ̀ gbọ́ pé Fúlàní ti padà pa máa yẹn fúnra ra wọn. Bá ọ̀rọ̀ tí mo pé Fúlàní ẹgbẹ́ àwọn ni o, sẹ́kítì Miyetti Allah, mo gbọ́ pé Fúlàní ti pa fúnra ra wọn. Arákùnrin yẹn ló béèrè bóyá 400 and kìíní kan bílíọ̀n nígbà yẹn, nígbà tí ìjà ṣáṣá bẹ̀rẹ̀, tó sọ pé wọ́n pa àwọn Fúlàní ẹgbẹ́ àwọn. Mo gbọ́ pé Fúlàní padà pa. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé nǹkan tí wọ́n sọ ṣá, wípé àwọn làwọn máa tún padà gbàjọba lọ́wọ́ Buhari, nítorí wípé Buhari, wọ́n ní Yorùbá ti ṣe ọdún tó pọ̀ ju àwọn táwọn jẹ́ Haúsá lọ. Wọ́n ṣe analysis yẹn bákan bákan. Ó dà kan ní Tinubu lò ọdún 8, Ọbásanjọ́ lò ọdún 8, ó di 16 years.
Wọ́n ní títorí ẹ̀dẹ́ wọ́n tún wá ro, wọ́n ro ti Goodluck Jonathan mọ́. Wọ́n ní ẹ̀ náà lọ́dún 6. Wọ́n ní tó bá rogbo ẹ̀pọ̀, ó jẹ́ bóyá 22 àbí 20 kìíní kan. Wọ́n wá ní àwọn táwọn jẹ́ Haúsá, wọ́n ní Yar'Adua lọ́dún 2, Buhari lo ọdún 8. Wọ́n ní so kò tí ì pé. Wọ́n sàsọ jágbajàgba kan, wọ́n ní kò tí balance. Wọ́n lọ gbé láti 1999. Wọ́n ti gbàgbé pé ńgbà tá a bá ka gbogbo ẹni tó ti rule Nàìjíríà yìí bọ̀, kò sọ́gà Haúsá, kò sí ọ̀gá Haúsá. Wọ́n ti gbàgbé yẹn. Wọ́n ti gbàgbé pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, Haúsá Fúlàní ló rule Nàìjíríà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ní Yorùbá bọ́ sí, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà fi South South kún. Wọ́n wá mọ̀ọ́mọ̀ lọ fi style gbé láti 1999. Wọ́n wá claim wípé deficit yẹn, àwọn fẹ́ balance ẹ̀, ó sì kọdún 4 fáwọn, according to mathematics tọmọkùnrin náà ṣe ń jọ yẹn. Ṣóun kọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ yìí pẹ̀lú Àtìkù tí wọ́n falẹ̀? A dẹ̀ ń sọ fún yín pé kẹ́ ẹ ródòdó, kẹ́ ẹ lajú, kẹ́ ẹ rí n tó ń ṣẹlẹ̀. Àní Fúlàní ti sọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Kódà wọ́n sọ fún wa ńgbà yẹn nù tọkùnrin yẹn sọ ńgbà náà wípé minority ni wá. Wọ́n láwọn táwọn jẹ́ Fúlàní ni làwọn pọ̀ jù, làwọn jẹ́ majority. Ó dẹ̀ ṣàlàyé bá a ṣe jẹ́ minority. Ó ní kí ló dé tí irú wa yẹn máa rule àwọn. Ó ní kò sáyè, ó ní kò sí vacancy l'Aso Rock ní 2023. Wọ́n ò gbọ́ o, wọ́n sì ń gbàpótí o, wọ́n sì fọkàn sí pé it is still working. Òun lójú wọn ti já yìí ni wọ́n wá fìkanra sọ̀rọ̀. Àwa tá a wo fídíò yẹn tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ àwòtán tí bàbá pa wá o, tí wọ́n tó sọ láti jẹta pé sẹ́ àwọn làwọn gbégbá wọlé, làwọn gbá wọ wọlé. Nígbà wàá gbé wọn wọlé, kí lè rè tàn mú bọ̀ ó bọ̀ bá gbé ti kárí.
Àwọn Dàpọ̀ Abíọ́dún lógùn State.
His Excellency, Senator Ahmed Bola Tinubu, Jagaban Borgu, we welcome to Ogun State. This is Ogun State. This is Ogun State. This is Ogun State. Asiwaju is welcome to the Gateway State. We appreciate you.
Tí ò bá sí àwa, èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kínní, olùlẹ̀. Ó ṣe kejì, olùlẹ̀. Ó ṣe kẹta, olùlẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tún rán mọ́. Mo dẹ̀ lọ bá ń Kaduna wa rán ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀ àdúró tiẹ̀ wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà. Àtijọ́ tó yẹ ti débẹ̀, mi ò gba mínísítà, mi ò gba contract, mi ì tọrọ ọbẹ̀, mi ì tọrọ gàrí.
Mi tọrọ fúra lọ́wọ́ ẹ̀, mi dẹ̀ yàwó ń bẹ̀. Mo wá ní lọ́tẹ̀ yìí o, Yorùbá ló kàn. Tá a bá dẹ̀ sa Yorùbá náà, èmi ló kàn. Eléyìí tí mo protect àwọn ọmọ tí mo gbé dání tó, èmi náà fẹ́ ṣe president. Mi ò fẹ́ kán pa mí mọ́tàn. Ọdún ó ti lé lọ́dún 25 sìn tí mo ti ń sìn wọ́n bọ̀. Eléyìí tó jókòó lẹ́yìn mi Dàpọ̀, ṣó wàá lè sọ pé òun lè di ìdádì gọ́fúnà tí ó bá ṣe mí? Àbí àbádìjọ wà ń stadium gan ni gbogbo pósẹ̀ wọn ya tán, ó ní àṣẹ ẹgbẹ́ gan wọn ò fẹ́ gbé fún. Ẹ lọ wo fídíò ẹ̀mí tí mo gbé lẹ́yìn. Tó gan bá fẹ́ gbọ́, ẹ̀mí àágùn tó bá fẹ́ bọ́ Ọlọ́run nípò ẹ̀, á mọ̀ pé òun ò lè di gọ́fúnà láì ṣe iṣẹ́ Ọlọ́run àtẹ̀mí. Ó kárí ó ṣe. Ó ti dójú ẹ̀ sẹ́yìn. Kò ní ìdí ká kọrin Ògúndé. Yorùbá sọ̀rọ̀ ẹ̀wẹ̀ di bọ́ọ̀lù fàyàráyé gbá gbá, ó gbá wọn sísàlẹ̀, ó gbá wọn sódò. Ọ̀rọ̀ orin kọ́, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni. Ó tọ́, ó tásìkò náà tá a máa gbà á. Ọmọ tó mówó wálé ni bàbá àti ìyá ẹ̀ máa yan rìn. Agbára yìí kò ń ṣe fún Òkè Ọya nìkan. Orúkọ mẹ́ta náà ní kí n mú wá. Orúkọ Yẹmí Kàdóso wà nọ́mbà 1. Orúkọ Wálé Ẹdùn wà nọ́mbà 2. Yẹmí Ọ̀ṣínbàjò ó wà nọ́mbà 3. Mo wá ní ẹni kí n mú orúkọ mẹ́ta wá. Tí n bá mú mẹ́ta wá, mo ṣílẹ̀kùn fólè nìyẹn. Ẹ lè fi kẹrin kún, kẹ wá mú kẹrin yẹn. Ẹyọ kan ni máa fún yín, ẹyọ kan, torí èmi ni fẹ́ sọ̀rẹ́ńdà ráìtì mi fún yín. Àwọn ulamas tó ń jẹ́ ògbóǹtagìrì àáfàá mùsùlùmí wọ́n wá bá mi aago 2:30 sí 3 a ti parí ọ̀rọ̀ láti dá wọn lóhùn pé ok, àní ẹyọ kan sẹ́. Buhari fúnra rẹ̀ dẹ̀ fẹsẹ̀ rìn wá, olódà òun gbà kí n fẹ́ yọ kan lẹ̀ bí n ṣe forúkọ Yẹmí Ọ̀ṣínbàjò sílẹ̀ nìyẹn. Ó tọrọ ọbẹ̀ nìyẹn. Ẹ tí gbọ́ lẹ́nu mi rí láti bí kọ́kọ́ ibi ní tí kò máa sọ yẹn. Ipe kó má dàrú, kó má bàjẹ́, orílẹ̀-èdè Yorùbá ká tiẹ̀ lè débẹ̀ ká gòkè díẹ̀. Ìjọ ta ti ń bàbọ̀. Torí bẹ́ẹ̀ ń ṣe ṣe.
Ìsín àsọtára wà, mo kàn ní ó tásìkò ọ̀rọ̀ ojú orí kọ́. Tó bá jẹ́ tìwé ni, mo kàwé o. Tó bá dẹ̀ jọ́rọ̀ àgbà ni, èmi lẹ̀gbọ́n. Wọn dẹ̀ bí mi ń bèjì tí wọ́n máa ní.
Yorùbá ní tọmọdé bá kọyún àná, àgbàlagbà fìtàn balẹ̀. Ẹ gbọ́, ọmọ tó bá fẹ́ gbọ́tàn bí ìyá ẹ̀ ṣe lọ, á níyán tí bàbá òun gún á ló di kókó. N tó ṣẹlẹ̀ gan rèé o. Wọ́n ti ń pàtàn fún bàbá, wọ́n ti ń fọ̀nà lé, wọ́n ti fi hàn bàbá. Bàbá yà mú tàn balẹ̀ pé ò gbọ́, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní nǹkan yìí, èmi tí mo gbé yín débẹ̀ rè. Ọlọ́run ló dẹ̀ wá di ọ̀rọ̀ ẹ tó sọ̀yàn di kankan. Ọlọ́run ni ó lè lo anybody sábàbí. Láti inú oṣù 4 nínú oyún ìyá wọn láti kọ́ mọ́ wọn pé lásìkò báyìí o, lásìkò báyìí o, ìwọ di governor, ìwọ di president, ìwọ di vice president. Wípé èèyàn kan ló sẹ́nìkan dẹni di nǹkan kan, Ọlọ́run fi ṣe sábàbí ni. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, ojú ti ń jà báyìí torí pé bàbá ló sọ wọ́n dọlọ́run. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá ń sọ fún yín pé ibi tá a fẹ́ ká gbà rèé, ẹ̀yin ò dá wọn lóhùn. Kódà bàbá ò sọ kó sí i. Tó ń dùn mí jù ni pé àní ẹ wo Sunday Igboho, ẹ wo tútọ́ fi pa. Kò sólórí ilẹ̀ Yorùbá kan tó sọ kó, kò sọ́ba ilẹ̀ Yorùbá kan tó dá sí. Bí bàbá ìbádẹ́ sọ̀rọ̀ lénìí, gbogbo àwọn ọba ló máa tẹ̀lé. Bó bá léwájú lénìí, gbogbo àwọn lóyè lóyè ló máa tẹ̀lé. Bá ọmọ Ìgbòho yìí rárá o, Mr President, mo wá bá ẹ, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ ẹ, ọmọ mi ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa tó ìkànnà lẹ́yìn ẹ̀. Wọ́n kí ẹ̀ nítorí 2020 2023 ọ̀hún ni wọ́n yọ jókà fún wọn yìí. Lẹ́sẹ̀ gbọ́ sí règùn tán sìn ló ṣe bẹ̀rẹ̀. 2023 ọ̀hún náà ti ń gbá jókà fún wọn, náà ti ń gbá penalty wọn tó yìí. Olórin kan ní gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n ti gbá penalty wọn tróyìn. Ó lẹ̀ rí yìí o. Yorùbá Nation, ẹ lọ́ máa prepare lẹ̀, ẹ máa tó gba àlejò, torí mo mọ̀ pé wọ́n ń padà bọ̀. Nígbà wọn bá jó tẹ́ níbi tó wà lọ́hùn, they are still coming back home. Àwa dẹ̀ ready láti welcome wọn. Oníkálukú ń pariwo, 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 pariwo látijọ́ ẹ̀ ń fàyè ní wá lára. Mo ṣe ń gbọ́ lénìí, wọ́n ní gas ó ti di 1 kg ₦1,000. Gas, diesel ₦720, 720. Kí ló tún wá kù? Gbogbo nǹkan táwọn èèyàn lè fi ṣiṣẹ́, tí small scale industry lè fi improve, kò sí. Àbí ẹbẹ́ ní bá ní òwò kéréje ló máa lo petrol láti fi tan generator, ló máa lo gas, ló máa lóun fi ṣe nǹkan. Ẹni tó bá sì jẹ́ pé wọ́n máa bá fi mọ́tò kó nǹkan tó ń tà wá, mọ́tò yẹn ṣàgbọ́dọ̀ lo diesel. Ẹ wá mú, ẹ mú ọ̀nà tó yẹ kí mẹ̀kúnnù gbà, ẹ ṣe pamọ́ wa. Ẹ ní àwọn èèyàn lára, ojú òdẹ̀ tún tí wọ́n ẹ̀rù bà wọ́n. Nàìjíríà kan tá a wà yìí, ₦603 ni mo gbọ́ pé wọ́n ṣe dọ́là last, 600, the highest tí mo gbọ́ rí nígbèsí ayé mi ní dọ́là tá à ń ṣe ní ₦50 gbà kan. Ní tèmi gbọ́njú yìí, a sì ṣe dọ́là ₦30 tí mo gbọ́ rí. Kódà nígbà kan gan, $2 ló ra ₦1 ńgbà kan ní Nàìjíríà kan yìí. Dọ́là yẹn wá di $1 péré, 600 plus. Adẹ̀lá ń ṣèlú. Àwọn tó yẹ kó fọ́ bojú, kó máa rìn tó nídojúbolẹ̀, kọ́ ní kíndé kọ́ lójú ti àwọn ní bá a ṣe ń ṣèlú yìí ló ń tì wá lójú. Àwọn ẹran tó wá wọ́n dẹ̀ náà ti fún wọn tẹ̀dí mọ́lẹ̀, wọ́n ti fáwọn èèyàn tẹ̀dí mọ́lẹ̀. Gbogbo ẹni jẹ ráìsì, ẹnu ò lè sòdodo mọ́.
Wọ́n ti fi tẹ̀dí mọ́lẹ̀ sínú ẹ̀fun ẹ̀kú. Wọ́n gba play fídíò yẹn tí bàbá yẹn sọ. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ ká rí ọmọ Yorùbá kan tó máa lóun tẹ̀lé olóṣèlú lẹ́àdúrú ìyà tán fi ń jẹ mẹ̀kúnnù yìí. Ní ìgbà kan, fún ọmọ mi, a bá ti lọ ra spag èlò 180, 160 lára spag. Spag ẹ̀yẹ kan ti di ₦500 sí. Gbogbo nǹkan tá a rà ní bíi ₦50 tẹ́lẹ̀, ó ti lọ bíi 600. Ìtara bíi ₦100, ó ti ń kọlẹ̀kùn 1,000. Wọ́n wá máyé nira yẹn fún wa rẹpẹtẹ débi pé o kódà níbi tí security yẹn wà dé nínú ilé ẹnu yàrá ẹ, ẹ̀rù àtúmọ̀ àbẹ̀ láti sùn bẹ̀. Ìbí láìpẹ́ ni wọ́n kó àwọn èèyàn Kaduna tí a gbọ́ páláboyún tí wọ́n kó mọ́ àwọn tó kó yìí bímọ síbẹ̀. Ah, ah, ah. Yorùbá lórúkọ rere sàn ju wúrà pẹ̀lú fàdákà lọ. Ṣé ká sọ pé àwọn olóṣèlú wa ò lé orúkọ rere ni? Àbí ṣé tí wọ́n bá porí ìkòkò wọn tó bá porí ajá wọn ní porí ìkòkò tó fi ṣe ni? Ṣé tí wọ́n bá ń sọ pé ìjọba lágbájá sọ̀ọ́nì dárúkọ yín mọ́ ni? Lẹ́ẹ̀fi kí ẹ̀ rárá nìyà fi ń jẹ aráàlú tẹ̀tí ẹ̀ ríro. Tó bá dìde páwọn lọ, ẹ máa wá ní kí ṣe DSS lọ gbé wọn kiri. Ẹ lọ gbé wọn, wọ́n ṣe máa láwọn fẹ́ lọ, wọ́n ṣe máa láwọn fẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Ilé billions of naira wọ́n destroy ẹ̀ fún Ìgbòho. Ẹ́ definitely ìlú yìí ò fóòtọ́ ọ̀rọ̀, àwọn ọ̀dẹ̀ ready láti ṣòdodo. Àwọn tó kó Kaduna yẹn, ẹ wo inú ìyà tí wọ́n wà. Ṣáwó òkú gbọ́ kankan lórí wọn mọ́? Ẹ wá wo inú ìyà tí wọ́n wà, ẹ gbọ́ ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ ìjọba pé kó ṣàánú àwọn, kó tú àwọn lẹ̀, ẹ fáwọn ẹni ní tó bá fẹ́, ẹ tú wàá lẹ̀ jọ. Ọ̀yá, bá gbèsè mú bọ̀.
Alhamdulillah wahda wassalatu wassalamu ala man la nabiyya ba'd. We are the people that captured those people in the train along Abuja and Kaduna road. So they are appealing to us, saying that they wanted to talk to the government. So we give them chance to talk to the federal government. It's left for you to listen to them or abandon them.
My name is Mariama Abubakar Bobo. I was one of those captured on that train with four of my children and my husband. We are appealing to the federal government and our families and everyone that can to please come to our aid. We've been here for 62 days in an unfavorable, inhabitable condition, unimaginable. We've been sick. In fact, one of my sons, two of them are even sick at the moment with no medical supply. So we're pleading with you to please come to our aid. Yes.
My name is Sadiq Ango Abdullahi, one of the captives of the Abuja Kaduna train attacks. We are appealing to the federal government to once again come to our aid. We've been here for 62 days. Most of us here are sick and we are not in good condition. And every day the situation gets deteriorating. We are appealing to the federal government to please come to our aid before we start losing our lives.
My name is Gladys Bome Mi Emore. I'm appealing particularly to Professor Yemi Osinbajo, who was my classmate, 78, 79 law school. You are a grandfather, you are a father. Come to our aid because we've been here for 62 days. I have a son who is a sickler, and I don't know his condition. I'm pleading that the federal government and Amaechi, who is the minister for transportation, should come to our assistance. I'm pleading. I'm pleading. We are all sick. Right now, I'm even sick too. But the harrowing experience I have for my son, who is a sickler, I don't know his condition. I'm just pleading with you, federal government, Yemi Osinbajo, please, please.
My name is Emmanuel M. Soji.
Ìyá kan wà ń bẹ̀ sọ pé coursemate làwọn pẹ̀lú vice president Yẹmí Ọ̀ṣínbàjò. Wọ́n ní 78, 79 set ní law school làwọn. Definitely lọ́ọ̀yà nìyà tó jókòó tó dàbí pé kì í ṣe èèyàn rárá yẹn, lọ́ọ̀yà ni tó ń sunkún yẹn nílẹ̀ẹ́lẹ̀. Ẹnìkan sọ̀rọ̀, ó ní, "May Nigeria never happen to you." Ṣé tó ń ṣẹlẹ̀ nílùú ìṣódà báyìí? A whole professional lawyer, learned fellow, ó sì lè jẹ́ kó ti retire bó ṣe wà yẹn, tó ti sin ìlú for 35 years, tó ti retire. Ṣérú ìyà báyìí ṣó yẹ kó wà nú ìyà? Ó rèé o. Tó bá dojú ṣùṣù, èmi mọ̀ pé fúrọ̀ máa là. Òun náà là ń rí tó ń ṣẹlẹ̀ yìí. Gbàgbèje wọn wà bẹ́ẹ̀ káàkiri o, tó jẹ́ bí kọ̀ọ̀kan ló ń ràn wọn wọlé onú àní inú ilé tàdẹ̀ tó ń sún, ẹ̀rù tó ń bani nínú ilé. Àmọ́ yẹn tó ti wọnú ilé lọ gbé, wọ́n bá tún rí i pé ilé ìfàyàn, wọ́n á kàn disguise wọn, wọ́n á dẹ̀ béèrè landlord, wọ́n á dẹ̀ kidnap ẹ̀, wọ́n á fi ìbọn tì sẹ́yìn, ọ̀yá nìṣó, wọ́n gbé lọ nìyẹn. Ó ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ tèmi. 250 million náà ní kọ́mọkùnrin yẹn lọ wá wá. 250 million, Fúlàní ló gbé. Ní ìtẹ̀wá bí o wọ́n ti release ẹ̀bí bákan o, torí kò ló ti wá, bóyá wọ́n ti release, ó ti gbé kó lọ, I don't know. Ṣé ká máa bá lọ báyìí? Ẹ̀yin náà ti rí di táwọn tó sọ pé àwọn fẹ́ lọ fìfẹ́ lọ. Ibo ló ń fẹ́ lọ, Kogi láwọn fẹ́ lọ, àwọn Middle Belt àwọn yẹn náà láwọn fẹ́ lọ, Ibo náà láwọn fẹ́ lọ, Yorùbá ò gbẹ̀yìn. Adẹ̀lá ṣèlú. Nǹkan tó fà á rèé o. Àwọn dáadáa tá à ń fojú rí náà ló fà á. Ló ṣe jẹ́ pé gbogbo àwọn tá a fi ṣolórí nílẹ̀ Yorùbá, ọba ní, ìjòyè ní, àwọn olóṣèlú ni, àfi kí wọ́n jókòó, kí wọ́n rorí kí ní ká lè ṣe. Èmi mọ̀ pé láti Monday lọ, daddy wa Lagos landlord, wọ́n á nírònú. Wọ́n tiẹ̀ ti ń sọ̀rọ̀ ẹ̀ jáde lẹ́nu stylishly. Kò tí kọrin Ògúndé tó ní kan gbá wọn sókè, kan gbá wọn sísàlẹ̀. Ṣé wọn ò gba Yorùbá lóòótọ́? Ṣé wọn ò gba Yorùbá sókè àti ìsàlẹ̀? Ṣó yẹ ká tún gbọ́ pé wọ́n farú Àtìkù yẹn lẹ̀ ní party kan? Ẹ kẹ̀ ṣe meeting, ẹ accept, ẹ jọ reach agreement ni wípé South lè máa zone ìjọba sí, South lè máa zone presidency sí. Ṣọ́ wá ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ẹ ti mọ ohun alárakùnrin yẹn sọ tí mo fi tí mi gbọ́ báyìí. Kódà mo gbé nínú fídíò mi wípé àwọn táwọn jẹ́ Fúlàní, ó sì kọdún 4 fáwọn láti lò. Tèmi dẹ̀ mọ̀ pé rọ́ ní kìtọ́dún 4, torí ẹni bá bọ́ bẹ́ẹ̀ sí òun náà fẹ́ lọ́dún 8 tiẹ̀. Maximum of two terms ló wà nínú constitution, which is maximum of two terms, 4 4 years each fún governorship, senatorial, National Assembly tàbí State Assembly. Ìyẹn ò níye ìgbà, o lè lọ lẹ́ẹ̀mẹ́wàá, no problem. Ṣé ká lajúlẹ̀ báyìí kí tàlùbọ̀ máa kó wọ̀ lọ báyìí? Kódà omi fẹ́ máa bọ́ lójú mi nígbà tí mo wo fídíò ta wò tán sínsìn. Ìyá kan àtàwọn ọmọ ẹ̀ mẹ́rin ni wọ́n jọ wà látìmọ́ àwọn Fúlàní. Ìyá kan àtọmọ ẹ̀ mẹ́rin àtọkọ. Ìyá tá a ní tó lò jáàbù kọ́pù yìí, òun, ọmọ ẹ̀ mẹ́rin àtọkọ ẹ̀, wọ́n pa lé yẹn run already. Wọ́n bà ti lé yẹn jẹ́. Kọ́ ló bá release wọn láyọ̀. Táwọn yẹn bá discharge tó bá release wọn, ṣé wọ́n á gbàgbé ìlú yìí láéláé? Wọ́n á gbàgbé nǹkan tójú wọn rí. Ẹ̀sọ́ lé ayé dà wà lọ, ẹ̀sọ́ Nàìjíríà dẹ̀rù jẹ̀jẹ̀ fún wa láti gbé. Bọ́mọ Nàìjíríà bá wá sọ pé, bọ́mọ Yorùbá bá sọ pé ní tàwọn ń tàwọn o, ẹ jẹ́ káwọn yà kó láàrin yìí. Yorùbá ní bókànràn kí ológbò kó ṣe akápò ẹkùn, wọn á yà yàrá, wọn á yà mọ̀ sọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ̀rọ̀ kí Fúlàní máa dà wá ríboríbo báyìí, kán sọ wá di toy tí wọ́n ọmọdé ń tẹ̀. Àwọn fóònù kan wà ń tà sí pẹlẹbẹ pẹlẹbẹ báyìí ni. Tẹ́ ẹ bá rẹ̀yìn wọn, ẹ̀rọ pa iPhone ni. Ẹ bá wájú ẹ lẹ máa rí pé toy ni. Bí a ṣe rí lójú Fúlàní nìyẹn. Wọ́n bá fẹ́ wọ̀lú wa wá nílùú ló tóbi tó bá ẹ jẹ́ kó wọ̀ wá ní pé furukuru furukẹrẹ làwọn tá a wà mẹ́. Kódà àwùwò tó gbá tó ti àwúwo tó gbá tó ti gbẹ, àwúwo tó láwọn tó yẹ kó ṣe lórí wa níbi àjẹbánu. Wọ́n ti sọ àwọn Fúlàní ìdí ọ̀gá. Ibi kan ló lọ bẹ̀ yìí. At the end of the gbogbo ìrìn àjò wọn sífẹ̀ sí ìlú ilẹ̀ Haúsá, gbogbo owó wọn tán ná ní òfẹ́ fún náà yìí o. Lẹ́sìn gbọ́ tán sí ìrìgùn tán sí iná ilé ó lọmọ ẹranko yàgbẹ́ yìí o. Ó dá mi lójú pa, wọ́n sì ń padà bọ̀ wá bá Yorùbá Nation, and the time is now. Láti Monday ni wọ́n bá gbá ṣọ́ọ̀tì fún wọn. Ẹ̀jẹ̀ àbá òkú ló fẹ́ ṣẹlẹ̀ látọjọ́ Monday. Wọ́n á ṣe primary wọn Monday. Wọ́n bá gbá ṣọ́ọ̀tì fún wọn dáadáa, wà wò kí ló máa wá fọwọ́ lẹ́rán, máa wò tó tán tó fẹ́ pa, torí pé wọ́n ti gbá pre-match. Bàbá ti rí pé pre-match yóò favour lójú bẹ̀rẹ̀ sí ní sírègùn tó ń sin tẹ́ ń gbọ́ yẹn. Ìgbà original match bá déjọ́ Monday, tó bá gbá penalty wọ tróyìn fún ẹ ó, ìgbà náà máa mọ̀ pé ó gbọ́. Ẹ̀yin ọmọdé ìkílẹ̀ wí ná, ẹ̀yin ọmọdé ìkílẹ̀ wí ná, kílẹ̀ ní ká ṣe. Pápálàgbọ̀ ò bá dẹ̀ tó tẹ̀dé level yẹn, kì í ní làákàyè, kì í lórí ara ẹ̀ o. Bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ àfọwọ́lẹ́rán ká máa wò. 2023 dé tán lọ́wọ́ aṣọ gbọ́ àdìjọ́ náà lọ. Àmọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọkùnrin lérí, obìnrin lérí, ẹ jẹ́ kọ́jọ́ tàtọ̀rìn káwọ́ ẹ̀ tó máa lómi ẹsẹ̀ lẹ́yìn lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Yorùbá ní nation la fẹ́, olóṣèlú ní rárá, àfi ká dìbò. Ẹ jẹ́ àwò kí ni fẹ́ ṣẹlẹ̀, ta ló fẹ́ win? Ṣùgbọ́n èmi mọ̀ pé Yorùbá Nation ti ń win. Ìdí rèé o, ẹni iṣẹ́ àwò láàárín ijọ́ mélòó sí ijọ́ mélòó, less than 4 months, 5 million Yorùbás dẹ̀ sign. Mo wà, mo dúpẹ́ fọlọ́ pé mo sign, family mi sign, a dẹ̀ sign petition yẹn, 5 million, less than 3-4 months. Kódà àìmọye tó ń pè mí náà, fans mi, báwo la ṣe lè sign, báwo la ṣe lè sign? Mo lè bí sí kí bára yẹn send ẹsẹ̀ lómi, kò ń òsì náà tó sign yẹn. Yet 5 million yẹn pé mélòó? Ṣé 5 million wà ní gbogbo ọmọ Yorùbá tó clamor pé àwọn fẹ́ gba country? If there is 5 million people níbì kan tí wọ́n support one agitation, kí lè rò fẹ́ ṣẹlẹ̀? Kódà ìbò gbogbo Nàìjíríà tá a dì fún president, ní ìròpó wọ 5 million, ní ìròpó wọ 5 million. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ̀yin ẹ ṣáàjà fọwọ́ lẹ́rán ká máa wo tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn gbogbo wọn. Èmi mọ̀ pé olóyìnbó kan, olórin kan kọrin, ó ní kí rìkíṣí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́. Bó bá wọlá lọ́rùn ọba ọba aláwùrá bí rìkíṣí náà tó pa wọ́n pọ̀ ní ó tú wọn ká o. Rìkíṣí náà tó pa wọ́n pọ̀ ní ó tú wọn ká. Tó pa wọ́n pọ̀ bá tó tú wọn ká, ẹjẹ́ á bá wò bó ṣe tú tàwọn PDP ká. Nígbà Yíbò náà ń pariwo àwọn fẹ́ lọ, àwọn fẹ́, àwọn kan wà láàárín wọn tọ́jú lórí wọn tó rọjú mọ́ president tí wọ́n láwọn ò lọ́ńtà wọn. Ń bọ̀ forí káta sí wọn padà sílé. Wọ́n fìdí káta fún gbogbo ẹ̀ kó wọ́n pa, wọ́n sá padà sílé wọn. Bóyá ti lọ bá àwọn Biafra, bóyá ti jọ plan àkànná sí. Àwọn kan náà máa fìdí káta bọ̀ látara àwọn àgbààgbà tá à ń sọ fún tí wọ́n fẹ́ gbọ́ yìí. Ẹ̀yẹ́ máa wo máa ṣẹlẹ̀, ẹ̀yẹ́ àjọ máa wo máa ṣẹlẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ̀yẹ́ ṣàjà fọwọ́ lẹ́rán ká máa wòye wọn, ká máa wo kí ni wọ́n máa ṣe. Èmi mọ̀ pé ìdùnnú la máa padà bá bọ̀ bẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wá, gbogbo yín náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́, Ẹ ṣáàjà máa ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n dààmú lórí pé kí orílẹ̀-èdè Yorùbá kó lè bọ́ sí, kó má sùn wọn, kó má rẹ̀ wọ́n o. Kó lọ má jò sùn wọn, kó má rẹ̀ wọ́n. Kí gbogbo ẹ̀yin tẹ̀ ń dààmú gidi, mo ń bá yín sọ̀rọ̀, àwọn kan wà gbòòrò tí wọ́n lọ bólóṣèlú ṣe ń campaign, làwọn náà campaign pé ìdí rèé tá a fi fẹ́ gba Yorùbá Nation. Tẹ́ ẹ bá gbà ní, tẹ́ ẹ máa rí bẹ̀rẹ̀, tẹ́ ẹ máa rí bẹ̀rẹ̀, tẹ́ ẹ máa. Àwọn kan wà káàkiri ìlú báyìí, àgàgà àwọn abúlé tí wọ́n lọ ṣiṣẹ́ irú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Àwa tó sì jẹ́ pé media làwa fi ń support, media la fi ń gbé síta, Ọlọ́run ò ní jẹ́ ó sú àwa náà, kò ní rẹ̀ wá. Àwọn kan sì wà tó jẹ́ pé owó wọn ni wọ́n gbélẹ̀, wọ́n ṣe ń náwó ni wọ́n nára. Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ ṣé o. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Láyọ̀.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.